Hello, ẹ̀yin èèyàn mi. Ó lágbára pọ̀. Wọ́n ní àwọn ewúrẹ́ aláìgbọràn tán arrest lánàá, tán kidnap Naomi lọ sínú igbó lánàá. Ìyẹn Mariam àti Ashley. Wọ́n ní lọ́ọ̀yà láàárọ̀ yìí kí wọ́n ní kí lọ́ọ̀yà lọ serve wọn ní paper, ní divorce letter, kán sign kí wọ́n tiẹ̀ fẹ́ bail wọn, tán bá pé bẹ́ẹ̀ náà ti máa sign divorce letter. Kán dẹ̀ kúrò ní with immediate effect. Wọ́n ní ṣe ni wọ́n ń sunkún bọ̀. Wọ́n lá Ashley gan ló wá ń sunkún jù. Ashley ní, "Ha! Báwo ni kábíyèsí máa ṣe eléyìí fáwọn? Àwọn kan ní káwọn kan threaten ní Naomi ni o. Kí Naomi kó tọwọ́ bọ̀, kó mọ̀ọ́mọ̀ fi ìyẹn fi, kó fi threaten ẹ̀. Kó tọwọ́ bọ̀wé, kó lóun ò fẹ́ kábíyèsí mọ́. That is only just thing táwọn sọ fún. Pé kó fọkọ àwọn sílẹ̀. Àwọn tí Naomi ó ti lọ, ó ti lọ nìyẹn. Ṣe pé kí Naomi tó wá máa bá wọn máa fẹ́ ọkọ wọn. Pé nǹkan tó ń try láti ṣe fún nìyẹn. Wọ́n ṣe kúkú gbé lọ sí igbó. Pé tó bá wọ́n fẹ́ ṣe the real kíní ni. Pé at least wọ́n á ṣe ní kíní. Pé ṣùgbọ́n wọ́n kàn fi threaten ẹ̀. Àwọn lérò pé bóyá tó bá kàn ti threaten ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn wọ́n kàn fún wọn lówó ni. Wọ́n wá drive wọn lọ sínú igbó. Pé káwọn yẹn bá wọn cooperate. Àṣé àwọn ọlọ́pàá yẹn nígbà tó rí pé àwọn people yẹn ti ń na Naomi jù. Wọ́n ní ìkan nínú àwọn ọlọ́pàá méjì tó wà níbẹ̀. Àṣé àwọn náà pe kábíyèsí. Wọ́n láwọn náà pe kábíyèsí pé wọ́n ò jẹ́ kí Naomi lo fóònù ẹ̀. Wọ́n ò jẹ́ kí Naomi lo fóònù ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá yẹn. Àwọn wọ́n ní Naomi ló ń sọ pé òun ló gba òun lẹ̀ pé tí ó bá jẹ́ wọ́n fẹ́ pa òun. Pé nínà tán náà ti fẹ́ pa òun. Ó ní bọ̀bọ́ yẹn wá sọ pé, ah! Ó ní òun ò lè ṣe irú iṣẹ́ àjàǹbàkù yìí. Kí lọ obìnrin yìí pẹ̀lú nǹkan tó ń gbọ́ tó lé irú ẹjọ́. Obìnrin yìí ò ṣe ẹ̀yìn rárá, rárá, rárá. Obìnrin yìí ṣàlàyé pé it's better kẹ́ fi ọmọbìnrin yìí lẹ̀. Báwọn Ashley àti Mariam ní là. Wọ́n ní bọ̀bọ́ ọlọ́pàá yẹn nìkan ló pe kábíyèsí. Òun ló gba nọ́mbà kábíyèsí lọ́wọ́ ìyàwó ẹ̀. Ah! Ó ní láíláíláí, òun ò ní rí sí eléyìí. Pé òun ló gba nọ́mbà tó pe kábíyèsí. Òun wá sọ pé, "Ẹ má sọ pé nítorí pé fún òun lówó. Òun ti ṣiṣẹ́ yín, òun ti ṣiṣẹ́ yín láti bá yín rà. Òun dẹ̀ ti gbé, wọ́n ti bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ká dẹ̀ release ẹni ẹlẹ́ni kó lọ. Ẹni láí pé ó dìgbà tó bá sign paper." Ó lóun ò lè sign paper. Ṣé ọ̀ràn ni? Ṣé ẹ̀ ń gbọ́ conversation tó ń sọ? Ó ní tẹ́ bá máa pa òun, kán pa òun. Pé ṣùgbọ́n òun ò lè sign. Ah! Wọ́n ní woman, wọ́n ní ọlọ́pàá yẹn wá sọ pé, ìkan nínú àwọn ọlọ́pàá yẹn wá pe kábíyèsí. Pé kábíyèsí, àwọn náà arrest ìyàwó ẹ̀. Àwọn ìyàwó ẹ̀, Ashley àti Mariam. Àwọn náà pé àwọn pé kí wọ́n bá wọn ṣiṣẹ́ àjàǹbàkù. Pé but àwọn ò mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe fẹ́ rí ni, pé tó bá jẹ́ bẹ́ẹ̀, pé àwọn gan ò ní lè bá wọn ṣiṣẹ́, pé but àwọn ò lè ṣe irú iṣẹ́ yẹn. Kẹ́ tètè wá mú ìyàwó yín kó má bàa pa, because nǹkan tó ń wò yìí pé wọ́n lè pa lady yẹn. Tí ìbẹ̀rù tàwọn gan náà ṣe tí fẹ́ ṣe léṣe. Pé but wọ́n á ní no, no, pé kí wọ́n mú ọmọbìnrin yìí, kí wọ́n mú pa. Kí lóbìnrin yìí ṣe fún yín? Kò ṣe iṣẹ́, kò ṣe yín náà. Ẹ kàn ń bá yín jo common owú lásán lè fẹ́ fi torí ẹ̀ lè pa ọmọ lọ́mọ. Pé torí ẹ̀ lòun ṣe pé kábíyèsí. Èní là àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú. Wọ́n ṣe wá pé náà pé kó tó bá rẹ̀ ń bọ̀ pé kó kó àwọn security dání. Pé àwọn wà níbí. Oríṣiríṣi. Mo ní eléyìí gan kàyéfì kan tún lé lé. Agbára Ọlọ́run ló ń jẹ bẹ́ẹ̀. Ṣé rí Ọlọ́run tó ń ti Naomi lẹ́yìn? Tí kò kúrò nídìí ààrò, nídìí ìkòkò tó ń sebẹ̀ fún Naomi. Wọ́n, mi tí gbọ́ irú ẹ̀ rí. Wọ́n lọ ọlọ́pàá yẹn ló ní kábíyèsí kó máa bọ̀ pé but àwọn wà níbẹ̀. Bọ́n ṣe wá, bọ́n ṣe kó àwọn security tí wọ́n á mú wọn nìyẹn. Wọ́n ká wọn náà lọ sí kíní. So bọ̀bọ́ yìí wọ́n kó gbogbo wọn lọ sí station wọn. Bọ̀bọ́ yìí ṣe mọ̀ pé automatically ó ti gba, ó ti jàre, ó ti gba rẹ̀ là. Wọ́n lè fún ní punishment pé wọ́n ní kó kí ìwọ náà kọjá sọ́nà gbé, ìwọ náà wá kọjá sọ́nà gbé.
Ó ní pẹ̀lú owó tán tí ẹ fún un pé káwọn tí ẹ mọ̀ọ́mọ̀ lọ bá kan lọ threaten. Wọ́n lè béèrè pé ṣé iṣẹ́ tán kọ yín nìyẹn? Ṣé ọ̀nà tán fi kọ yín ní iṣẹ́ tẹ fi train nìyẹn? Pé tẹ bá lọ arrest èèyàn, kẹ arrest ẹ lọ sí ọ̀nà igbó. So ká ṣáà ní Ọlọ́run ló mú wọn. Ọlọ́run ló táṣìírí yẹn fún kábíyèsí. Tí ó bá jẹ́ agbára Ọlọ́run. Wọ́n ní bọ́n ṣe mú wọn lọ sí station nìyẹn. Wọ́n wá ti àwọn méjì mọ́lé. So ìta àwọn ọlọ́pàá yẹn náà, Ọlọ́run ló mọ bí irú ìjìyà tán lè jẹ́ ní ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ ni mo ṣe ní kí n sọ fún ẹ̀yin èèyàn wa. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní bí ó wá di àárọ̀ yìí pé lọ́ọ̀yà, kábíyèsí ní kí àwọn lọ́ọ̀yà yẹn kan lọ serve wọn ní divorce letter láti ààfin. Wọ́n ní but kán tó, wọ́n ò ní lè bail wọn pé tí wọ́n bá ti sign kíní yẹn pé wọn ò gbọdọ̀, àwọn ọlọ́pàá ò gbọdọ̀ bail wọn. Pé that will be the end of them. Wọ́n máa sign ẹ̀ pé divorce letter, wọ́n ti divorce, kán dẹ̀ sign ẹ̀, ó tán. Wọ́n ní kí Naomi, kẹ́ tó lé Naomi, Naomi àkọ́kọ́ lé yín dànù. Tí Naomi bá tiẹ̀ fẹ́ kúrò láàfin, ẹ̀yin lẹ máa kọ́kọ́ fi Naomi kúrò. Ẹ̀yin lẹ máa ṣíwájú Naomi kúrò láàfin. Ṣé rí iṣẹ́? Hey, ṣùgbọ́n o, bí kábíyèsí ṣe máa mú ìlérí ẹ̀ ṣẹ, Ọlọ́run á ti mú ìlérí náà ṣẹ. Torí ajá máa gbó, ariwo máa pa. Kíni ni, níyì táwọn Àkúrẹ́, àwọn elders tó ti ń victimize kábíyèsí, pé àwọn fẹ́ mú ọmọ wọn, fẹ́ mú ọmọ. Bí kábíyèsí máa retain Ashley o àti Mariam láàfin ní this time around, aṣojú gbogbo wa, aṣojú wa kò ní ṣẹ̀yìn wa lágbára Ọlọ́run. Ní ìta kò sí yìí, tí gbogbo wa kò sí yìí, a wò bí kábíyèsí, bí wọ́n ṣe rú ẹ̀ láyé o, bí wọ́n ṣe rú ẹ̀ ní ayé tá wà yìí lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ní the same time, kábíyèsí, Ukawa àti kábíyèsí, torí wọ́n máa pariwo. Nígbà tó ń kidnap ọmọ, tó ń kidnap ìyá, wọ́n ń kidnap ọmọ, wọ́n ń kidnap ìyá. Kábíyèsí ò máa rí nǹkan kan ṣe sí gbogbo bó ṣe ń kidnap Tádéníkáwò. Now, wọ́n tún ti rí Tádéníkáwò ńsìn. Ó tún kù ìyá ẹ̀. Ah, Mariam àti Ashley, ṣé wọ́n máa fara re lórí ayé wọn báyìí? Ṣé eléyìí ò wá pọ̀ jù báyìí? Kí ni nǹkan, kí ni kíní yìí fẹ́ ṣe nínú nǹkan? O fẹ́ fẹ́ ọkọ ọlọ́kọ, o wá ní ẹni tó bá ń bẹ̀, o ní kó yàgò fún ẹ. Ó tí ẹ ní kó sùn, o ní kó ṣídìí pátápátá kẹ́ ṣí nídìí. Ọlọ́run á máa mú ọ. Ó di ìgbà náà ná. So, ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé eléyìí náà wá sí etígbọ̀ọ́ yín. Wọ́n ní kí wọ́n lọ sign wọn, kí wọ́n lọ fún wọn ní divorce letter, kí wọ́n sign nínú ibẹ̀ yẹn, nínú cell. Bí cell náà wà bí prison, torí wọ́n sọ wípé prison, prison. Bóyá cell náà yìí wà, bóyá prison, wọ́n ní kí wọ́n gbé wọn. Kán tó kúrò nínú ààfin, kán tó kúrò nínú prison yẹn, pé kán sign ní divorce letter. Nǹkan tá rí gbọ́ ni allegedly. Òun mo ní kí n gbé wá sétí gbọ́ yẹn, ẹ̀yin èèyàn. Kí n rọra yan fún yín. Torí mi tún ní gbọ́ yẹn kí n má sọ fún wa. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá mi share, kí ẹ bá wa like, kí ẹ dẹ̀ bá wa subscribe. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Wọ́n ní Naomi, wọ́n ló ké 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 ojú ẹ̀ fẹ́ yọbọ. Wọ́n ní ṣe ló ní gbogbo ara ń dùn ún ní nǹkan tí Ashley àti Mariam tó fojú ẹ̀ rí. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run. Ọlọ́run ló ní ìdájọ́. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé o. Láyọ̀ o. Bye.